Kábíyèsí, Ọ̀kanlọ́mọ náà wà bàjẹ́ Ọ̀kanlọ́mọ.
Àgbàlagbà oyè.
Kábíyèsí, à ń retí dọ́tẹ́ pè wá pé ká wá.
Àti sọ December 4 and 5.
Lágbàdo lóyún náà wà wá.
Ọ̀kanlọ́mọ Oòduà.
Olóyè mi ni. Wọ́n wà mọ̀ pé Ìbàdàn Ifẹ̀ ìkànnì ni wa. Wọ́n mọ̀ pé
Ọmọ mi ni ọmọ wa ni.
Àròyé Ìbàdàn.
Ọlọ́dọ̀dọ̀ bẹ́ẹ̀. Ìfẹ́ lọ́la wà. Àwọn ọmọ ológun ní àbọ̀.
Ọmọ gàdí fẹ́ dúpẹ́ o.